Obìnrin bí ọkùnrin ni eré ọ̀mù. Matron wèrèpè tó ń já ní lára jẹ ni. Matron obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló fẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron wèrèpè tó ń já ní lára jẹ ni. Matron obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló fẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron wèrèpè tó ń já ní lára jẹ ni.
Dá padà jọ. Ọ̀rọ̀ òṣèré ló ń bá mi sọ. Jọ dá mi pé lórí aago fún mi.
Ẹ̀rù bẹ́ẹ̀ wípé orí mi àbí?
Ó yà mí lẹ́nu wípé mo ríyàn nínú ilé. Àmọ́ kò yà mí lẹ́nu wípé ìwọ ni. Nítorí mo mọ nǹkan tó lè ṣe. Dẹ̀mọ̀ pé ó lè ṣe jù báyìí lọ. Àmọ́ báwo ló ṣe ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìgbà wo ló jáde?
Bí mo ṣe ṣe, bó ṣe ṣẹlẹ̀, ìgbà tí mo jáde, ìyẹn kọ́ ló wà important lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan tí mo wá rí ẹ fún gangan, òun ló wà important.
Kí ni nǹkan tó fẹ́?
Very dot k.
Dot K. Dot K sọ fún mi wípé òun ti travel lọ sí Benin. Ó dẹ̀ máa lọ few months ńbẹ̀.
Báwo ni mo ṣe fẹ́ rí dot k?
Ìyẹn ò ṣe problem. Màá pè, màá sọ fún mi pé matron fẹ́ rí. Àmọ́ ohun tí mo ṣì ní interest nínú ni bó ṣe rìn. Kí ló ṣẹlẹ̀ gangan sí ẹ, matron?
Ọ̀gbẹ́ni àní kó mẹ́nu kúrò nínú ẹ̀. Story ọjọ́ mi nìkan tá à ń sọ lọ́wọ́ yìí. Wọlé kó jáde kó bá mi wá nǹkan tí mo lè mú wá.
Pẹ̀lú àti wọ gbogbo inú ilé kiri ni.
Lóòótọ́ ni mo ti wọ gbogbo inú ilé káàkiri. Lóòótọ́ ni mo ti wọ gbogbo inú ilé. Àwọn ọ̀tọ̀ ní nǹkan tí mo wà ní ti mímu wọlé kò wá nǹkan tí màá mọ̀ fún mi.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Matron obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron wèrèpè tó ń já ní lára jẹ ni. Matron obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló fẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò.
Gbogbo ló ti rọ́pò rà nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ jìnnà gan-an. In fact, mo ní láti tilẹ̀kùn mọ́ lórí kí n tó lè ríra ni.
Èló ni mo fún ẹ lọ?
3,000 naira ẹ fún mi.
Èló ló fi rẹpọ̀?
2,000 naira ma.
Èló ni change mi kó lọ́wọ́ ẹ̀?
Ok, ó kù 800 naira.
Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Mo gun bike 100 naira lọ, mo gun bike 100 naira bọ̀.
Ó gbé ẹyẹ gan ni o. Ó jẹ́ bá ẹ̀kọ́ ọmọ gidi ní ẹ, ò ní jalè bó ṣe wà yìí.
Ah, ẹ ṣé gan wa.
Máa kówó yẹn lọ́mọ fún ẹ.
Ah, ah, kí máa kó ló mà? Ah, ẹ ṣé gan ma, mo really appreciate. Ẹ ṣé gan.
Anytime tí mo bá ní ìdẹ, máa pè é, ṣe ti gbọ́.
Anytime ma, mo ready ma. Any iṣẹ́ tẹ́ bá rán mi, ẹ rán mi, mo ready ma jẹ́. Anything.
Àdúgbò lájọ wà.
Kò sí wàhálà.
Mo máa gbé ẹrin gan, ṣe ti gbọ́.
Kò sí wàhálà, ẹ ṣé gan ma.
Ọjọ́ bá lọ.
Ẹ ṣé gan ma, dàbọ̀ ma. Thank you.
Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron wèrèpè tó ń já ní lára.
Àníkẹ́ bọ́ọ̀rọ̀ mọ́tò ìtàlẹ̀ ń béèrè wọn náà.
Ẹ̀kan jókòó síbẹ̀, ẹ̀yà kan sọ wípé ìsàlẹ̀ ń béèrè, ẹ̀kan jókòó síbẹ̀.
Ọmọ ẹlẹ́yà, kí ló ṣẹlẹ̀? Jọ ọmọbìnrin ọkọ ń bìbà yìí ni.
Ẹ̀ ń bèrè yẹn lónìí Sunday. Kí ni ìwọ, kí ni wọ́n ṣe ń bíbà yìí tó ń jókòó sórí mọ́tò? Ìwọ sọ fún wọn ni.
Ìṣòro abẹ́rẹ́ kòtà ló ń béèrè gan-an, wọ́n kàn tẹ jókòó síbẹ̀, jókòó síbẹ̀, wọ́n ta bá wọn sọ̀rọ̀ gbọ́nà.
Tó bá ṣe òun ní ká ṣe yanjú ẹ̀ láàrin ara yín oṣù tí gbọ́ èmi lọ́sẹ̀ mi.
Ẹgbẹ́ ọ̀gá dẹ̀, kí ló kún gan, kí ló ṣẹlẹ̀? Ápù ẹ jọ, wọ́n bẹ̀rẹ̀ yẹn bíbà yìí ni.
Ó béèrè wọ̀ ní báyìí nínú ọ́fíìsì lẹ́ni Sunday. Tó bá kó lára àdá òṣè yẹ, tó bá kó mi báyìí sí, wàá rí ìgbà tó máa fojú ẹni.
Ẹ jọ sọ bá mi ṣe yín mọ́ tilẹ̀ ni. Ẹ burúkú ní ọ̀gá dé, ẹ wọ́n gbé kílẹ̀ jù, ẹ bẹ́ẹ̀ fọwọ́ kálẹ̀ fẹ́ mi, ṣọ́ ṣe yín ni.
Wo sórí gbogbo ojú ló fẹ́ tó rẹ́ ni rẹ́ rẹ́ ṣe yẹ, tí bá pe ọlọ́pàá sí, tó bá gbé ẹ lọ, ọlọ́jọ́ kò bọ́ọ̀lù ẹ̀.
Bí ayọ̀ ọwọ́ òbí ẹ.
Ó sì kókó lára àdá fún mi jáde.
Àwọn ọmọ Fòun lè fún mi, àmọ́ orí yín kó bọ́ gbogbo kí ló
Bó ṣe rí. Ó lọ kó gbogbo kó wájú ọ́fíìsì.
Kí ló wọlé wọ́n kí ló dé, kí ló hápù ṣáàgbà bẹ́ẹ̀ àmọ́ orí yín.
Sọ pé
Pẹ̀lú ọ̀mì ìjà rẹ̀ tó fi ra coke. Ṣá sọ̀rọ̀ fún wa ń sìn. Onímọ̀ bẹ̀rẹ̀ wọn bíbá ilẹ̀ ọ̀gá.
Ìmọ̀ pé wọ́n tutù báyẹn. Ó béèrè yàn.
Tutù wọ̀.
Ta lẹni tó béèrè gangan?
Àní wọ́n bẹ̀rẹ̀ yìí ni.
Ẹ ta ni tọ̀hún?
Ṣé kí máa dúró ní ọ̀ṣẹ̀ gàtọ̀ ṣé wọ́n fẹ́ tọ̀hún?
Ọlọ́run fi yẹn rán mi sórí gbogbo àdúgbò ìwé fún èdè tó yìí. Kò sẹ́ni tí mi ò mọ̀. Ìbàjẹ́ kúkúrú, ìbàjẹ́ gíga, iye ọmọ tó bí, iye ìyàwó tó ní, iye oúnjẹ tó ń jẹ lójúmọ́, gbogbo ẹ̀mí máa sọ fún ẹ, ìwọ já béèrè.
Mọ́tò tí mo wá ní ẹ̀.
Ó fẹ́ máa sọ náà.
Blọọkì wọlé, onídàáfẹ́ wájà ẹ̀. Wọ́n ti mú ẹ̀ lẹ́nu.
What is going on?
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Màdí ọmọ ọmọ yìí.
Mistake ni mo ṣe ṣá. Oh my God! Má bínú, ìmọ̀ pọ́pọ́ kì í ṣe mọ́tò tí mo wá lélẹ́yìí. Ṣùgbọ́n àti mọ́tò tí mo wá ẹgbẹ́ pé tí mo wá ló bọ́ lẹ́nu ẹ̀ ni. Ṣé o ní gbogbo ìwọ ọ̀sẹ̀ kan gbogbo títí máa kọ́kọ́ búlọ́ọ̀kì ẹ̀ lọ? Kò ní sí ẹwà àdúgbò kankan tó máa kọjá wá wá. Ọdún mi ọ̀sán. Aláìní máa gbìyànjú èyí ní ẹ̀. Èyí ni máa gbìyànjú ṣọgbà tí máa rí rẹ̀ jọ ṣọgbà. Ó yẹ pé wọ́n bí sọ́yọ̀ ọ̀kadà.
Ọ̀gá, please let me realize.
Wọ́n ní iye láti wọ́n lọ sí wọn.
Babes, get in, let me.
Ọ̀yọ́ máa lọ.
Imagine.
It's annoying.
Darling. Ah, ah, ah. O ti fẹ́ parí bread. Tí mo ṣì ń rò pé kí n bẹ ṣe rice kó fi step down after bread.
Adéwùnmí, kí ló ṣẹlẹ̀ tó yọ lọ? Ṣé wàá kó lọ máa heart gbà yẹn?
Ibi tí báwo?
Ẹ kí n gbà láàwọ̀ ẹ̀ kó lọ máa heart àbí? Ní táìmì láàárọ̀ tí mo lọ síbi iṣẹ́.
Mo fẹ́ kó yó dáadáa ni, mo fẹ́ bọ́ ẹ yó dáadáa.
Ok, pẹ̀lú ìtò tẹ̀wá sọ yẹn sìn, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ bí iṣẹ́ mi. Ìtí mo jẹ́ ti tó.
Iṣẹ́ iná ni, iṣẹ́ iná ni mo jẹ́rìí ẹ. Anyway, Ọlọ́run aṣọ ẹ lọ ṣe ẹ̀bọ̀ lágbára Ọlọ́run.
Àbí báwo? Iṣẹ́ ló gbọ̀ṣẹ́. Kí la fẹ́ ṣe?
Ọlọ́run aṣọ ẹ lọ ṣe ẹ̀bọ̀ lágbára Ọlọ́run. What?
Adéwùnmí. Ṣé lẹ́nu pé wà ní leaf ń sìn ọjọ́ 3 péré lo ìlò nínú ẹ̀ o? Ṣé yẹn ló kàn tiẹ̀ tí wàá ń tí gbogbo ojú wa ń dán tó kàn ń glow tí gbogbo ẹ̀ kàn ń ṣe yàyàyàyà, kí ló dé?
Really? So mo ń dán.
Ò ń dán náà.
Ah, well, that's good. I'm happy about that. But special thanks to you. Yes.
Èmi ni mo ra cream fún ẹni.
No, sórí ìyàwó tó bá ń dán, ìyẹn túmọ̀ sí wípé ọkọ ẹ fi lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, jọ̀ọ́ torí Ọlọ́run, olówó orí mi, má change ìwà ẹ̀ o. Ìwà tó ń wú pẹ̀lú mi tó fi ń fi mí lọ́kàn balẹ̀, tára mi fi ń dán báyìí, ó ní kò continue àti máa wò pẹ̀lú mi, I'm begging.
Èmi ni mo jẹ́ kára ẹ máa dán.
Exactly. Yes.
Wá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe gan. Ọ̀rọ̀ tí a máa ń bá yín sọ tẹ́yìn náà máa ń gbọ́, tínú wa fi ń dùn, tá a fi ń múnú yín dùn, ẹ̀yin náà ẹ continue láti máa gbọ́. Ẹ má lu agídí pẹ̀lú ọkọ yín. Ẹ má yọ̀ pẹ̀lú ọkọ yín jù. Mọ́sọ̀ ṣe ń lọ bìkan láàárọ̀ yìí ni?
Dídì pọ̀ láàrin ìṣẹ́jú díẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mi ò lọ síbi kankan. Mo kàn fẹ́ sáré dé supermarket ní kí n pick one or two things kí n lè padà wá sílé. But àti tíìsì pàápàá mi rò pé màá lọ mọ́, màá lọ some other time.
Ok. Èmi pé o jáde mọ́lé ni Ilé ló máa wà bí?
No, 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 mi ò jáde mọ́.
Ẹ ti sọ pé ilé lẹ fẹ́ wà, ilé náà ní kẹ́ wà.
Ok.
Eventually tẹ́ bá dẹ̀ fẹ́ wá lọ sí supermarket ẹ̀, mo mọ̀ kẹ́ máa pè mí, ipẹ̀ ń lọ. Ibẹ̀ ni kẹ́ lọ.
Ọmọ ti bẹ̀rẹ̀.
Ìdẹ́ lọ ìgẹ́ lọ.
Stop, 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 stop it.
Ó lè ní ẹ mọ̀ bọ̀ sí.
All right, darling. Oh my God. Ah, Wọlé, you are a clown. Tó bá mọ̀, you are a clown.
Wọ́n ń bèrè Kọ́lá wọlé o.
Kọ́lá wọlé, Kọ́lá wọlé. Ok. Paul.
Ẹjọ ṣé lórí burúkú ayé yóò ní dá papọ̀? Ṣé lórí burúkú ni yìí ni ṣọ́ọ̀ṣì yìí ni? Ṣé mo jẹ́ bẹ́bí lójú yìí ni? Kò lè ní dá fún yìí.
Ọ̀gbẹ́ni gbẹ́ni dákẹ́ ìjọ, ṣé kìí ṣe pé forí dálẹ̀, kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn? Ó jẹ́ wo ojú, ṣé tó pọ̀ ti gbé ẹjọ́ kan ti gbé ohun gòdì lẹ lórí. Ṣọ́ọ̀ṣì fẹ́ pọ̀ tó wà ń bẹ̀ ọkọ̀ àjẹ́ ìgbà àdúgbò lẹ̀ ní owó gbogbo rẹ̀ Kọ́lá wọlé kọ́ Kọ́lá wọlé ni. Ṣé o sì rí ṣá, ó jẹ́ wo ojú.
Èmi.
Wo farabalẹ̀ o, church lèmi ń lọ bí mo ṣe wáyé o, igbó mi wà lé màdé wá bá nǹkan mi o.
Mo rí wa ni mo yẹ kúrò bí.
Ọjọ́ àwọn ọ̀sẹ̀ ni wọ́n. Ṣé o ti rí tí wọ́n fi máa pàtó lásán? Ilé ìyá gbọ́dọ̀ mọ́tò tó yìí lára.
Ẹ kó síkú òbí jọ, ẹ kó síkú òbí. Ẹ kó síkú òbí jọ, ẹ kó síkú òbí. Ẹ kó síkú òbí jọ. Ẹ máa gbọ́ wá kó síkú òbí ọmọ orí lọ. Ẹ kó síkú òbí.
Ẹ máa wo wèrè kẹ́ ẹ. Ọ̀gbẹ́ni tí wọ́n ti bí.
Àríkà kó síkú òbí sẹ́.
Ọ̀gbẹ́ni.
Kò sí ìrìn wá ṣẹlẹ̀ bí. Ẹ̀yin báwo? Ẹ kó sí lọ.
Tó sì lọ.
Máa bọ́ orí. Wọ́n bí yín padà wá.
For sure. Báwo ọba dẹ̀ ti gbé síbí èwo níyọ̀.
Dúró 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 dúró. Mi rò pé kọ́ lọ mọ́tò tó ń sọ yẹn lélẹ́yìí o. Àbọ̀ ń já sí i. Ó yí ẹ̀, mi rò pé mọ́tò yẹn ni. Ẹ já lọ, já lọ, já lọ. Jẹ́ ká máa lọ.
Ta ni òfowó tọ́tọ́ tó máa ṣe dáadáa bàbá yìí? Kí ló máa ń ṣe yín lọ? Ta ni kí ló ń ṣe ta ni yẹn? Kí ló ń ṣe yín lọ? Ọ̀rọ̀ ìgbọ́dọ̀ kò nígbà tó gbé gbé tó kí ló ń ṣe lẹ̀?
Mo ń bẹ̀rẹ̀. Mo ń bẹ̀rẹ̀ Kọ́lá wọlé.
Very good. Ṣé ẹ láti gbà tí mo ti gba iṣẹ́ ń bí as chief security officer ní ìráyè pàtó ọwọ́ mi, olè wá bí, ọmọ ìta ìwà bí, àwọn oníyàwó ìwà bí, ṣùgbọ́n wọ́n tẹ̀ bá ti ṣubú síbí ìtẹ́fẹ́ máa wáyé mo gba ìnímọ̀ rẹ̀ tètè máa lọ láàrin 1 second kẹ́ ẹ parẹ́ ọ̀ẹ́s ẹ̀rọ tó ń fẹ́ gbà fún mi kí ló ń ṣe?
Move back.
Ṣe ní ìdájọ́ fẹ́ ṣe mo kàn ṣe ní sísìn mi.
Ní kò sún sẹ́yìn.
Ẹ lẹ́sìkẹsì mo sọ àbá lẹ́sẹ̀ sọ́nà mo ṣe ṣe ní ilé mo ṣe mo ń bá ṣeré ni mo bá ṣeré ni ẹjọ́ kò sówó lọ́wọ́ mi.
Lọ́jọ́ wa.
Sá owó ti jáde, tó bá jẹ́ pé tètè dé ní ẹ máa pariwo owó ti jáde.
Ó ti jáde.
Bẹ́ẹ̀ni.
Jókòó síbẹ̀.
Sá síbẹ̀.
Jókòó síbẹ̀.
Síbẹ̀ sá. Ah! Ẹjọ́ ẹjọ́ sá ìjọba ẹjọba ẹfẹ pamọ́ nìyẹn máa.
Okay.
Peter
Ta ló wà nílé?
Sá.
Wọ́n ní ta ló wà nínú ilé?
Ìyàwó wọn ni, nígbà tí àwọn nìkan la wà ní.
Ìyàwó wọn ló wà ní. Wọ́n pẹ̀lú ìyàwó nìkan lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Okay.
Thank you, sir. Ah, another one. Ẹ ẹ mo wọ. Àwọn sọ.
Who is that? Who is there?
Matron.
Kasali?
Obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron, wèrèpè tó ń já ní lára jẹ ni. Matron, obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló fẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron, wèrè pè tó ń já ní lára jẹ ni.
Ṣọmọ ojú mi?
No. No.
Ọkọ ẹ̀ ńkọ́?
Kò sí ilé, ó ti lọ bí iṣẹ́.
Mú kan nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí tí màá fi bá ìwọ àti ọkọ ẹ̀ jà. Eléyìí pẹ̀lú o. Pẹ̀lú rárá.
Ẹ má lo kankan, ẹ jọ̀ọ́, kò sí ètò dà mẹ́.
Àtẹ̀pọ̀ náà.
Mo kàn rẹ́pọ̀ ni. Mi mọ kọ́ tẹ́ ti mix mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jésù. Ṣorí tó bá jẹ́ wípé 10:30 ní ọkọ̀ èdè bá mi ń bí. Màá dúró dè. Ilé ní ilé mi o. Kí lẹ ní ilé tí mo lè jẹ tí mo lè mu? Wọ́n ní kí lẹ ní ilé tí mo lè jẹ? Gbogbo
Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, gbogbo everything ó wá gidi, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́.
Yo.
Welcome, sir.
Báwo ni?
Fine, sir.
Bẹ́lẹ̀.
Surprise gan nígbà tí èmi ti débi mi sá.
Ah, kí ni ìtumọ̀ nǹkan tẹ̀ ń sọ yẹn? So tẹ̀ ń try láti sọ ni pé mi ò kì í tètè dé ibi iṣẹ́ mi.
No, sir, no, that's not what I mean. Like, kò tá mi ni pé a máa ń miss yín tẹ́ bá tètè dé ọ́fíìsì, most especially èmi, mo máa ń miss yín tẹ́ bá tètè dé ọ́fíìsì, sir.
Same here, sir.
Yeah, all of us. Àwọn oníranù. Àwọn oníranù. Kí ló ṣáà ń ṣẹlẹ̀? Kí ló wà lẹ̀?
Ẹ mo tẹ̀ fẹ́ yẹ kẹ́ settle down, sir, kó tó di pé go through this proposal, kó tó di pé Tinúkẹ́ àtàwọn team ẹ̀ lọ submit ẹ̀ sí ministry, sir.
Oh, fantastic.
Yes, sir.
Yeah, makes sense gan. Ìyẹn ni pé ẹ̀ ń rí lè mójú tẹ́ṣẹ́ gan, àbí?
Yes, sir.
Okay, no problem. Màá pè é padà later.
All right, sir.
Àti pàápàá jùlọ ìwọ àtàwọn other things tá a fẹ́ ṣe.
Okay, sir.
All right, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú mímí.
Yes, sir. I'll be Okay, thank you very much.
Ẹ mọ̀. Báwo rẹ̀?
Yes, sir.
Okay, well, you can go.
Yes, sir. Yes, sir.
Mo sáré pé mo lọ. James, mo mà ti wà ní ọ́fíìsì láàárọ̀ yìí. Ìwọ náà serious rárá. Ẹ mo ti wà bí ibo ló wà?
Irú èèyàn wo òun lọkọ ẹ jẹ́?
Ah, Ọlọ́run, àǹtí, Ọlọ́run, èèyàn dáadáa ni, èèyàn gidi ni, ó máa tọ́jú ilé. Ọlọ́run bá gbọ́ máa tọ́jú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má pa, ẹ má pọkọ mi, mo fọlọ́run bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ wò, tẹ́ bá ti pa, ẹ ti dayé mi jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má pa.
Èèyàn gidi lọkọ ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ń bẹ̀ mí wípé kí n máa pọkọ ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀mí lọkọ ẹ pa.
Okay.
Kí ni mo fẹ́ pọkọ ẹ fún? Àmọ́ èmi kò fẹ́ ṣe nǹkan kan ni. Mo fẹ́ fi ìwọ, mo fẹ́ fi rí ọkọ ẹ.
Mo wá fẹ́ fi ọkọ ẹ̀, mo fẹ́ fi rí àwọn ọkùnrin ṣó yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Kò yé mi, kò yé mi.
Ẹ káàárọ̀ o, Bàbá Kasali. Bàbá Kasali.
Mọ́mí, ó dẹ̀ dá yín lójú pé wọ́n mọ̀ pé ń bọ̀.
Ṣé bí ló pè mí láàárọ̀ tó béèrè lọ́wọ́ pé ṣé mo ṣì ń bọ̀ tí mo nílò ń bọ̀.
Ìgbà tó ọ̀dẹ̀ gbé ń kọ́.
Yé mi.
Fóònù ẹ̀ ló tún ríǹgì. Ajẹ́pọ̀ mọ̀ ọ̀yàn gan nìyẹn o. Wọ́n pè àbí.
Ah, no, mọ́mì mi ni èmi àti wọ́n jọ lápọ́ńtímẹ́ǹtì lẹ́nìí torí ẹ̀ lọ́n ṣe wá àwọn ni mọ́mì mi ni.
Ó ríǹgì kò gbé.
Ẹ tún tún wọn pè.
Mọ́mì ẹ̀ ló ń pè é.
Àwọn ni.
That's good. Ìyẹn dà. Mọ́mì ẹ̀yẹ. Mo fẹ́ rí, mo fẹ́ bá nípò lóhùn. Mo fẹ́ mọ ìyá ẹ̀, mo fẹ́ mọ ibi tó ń gbé. Mo mọ̀ wípé tí bá dọ́dọ̀ ìyá ẹ̀, mo mọ̀ wípé àfọ́kù ìgò yẹn ni ìyá ẹ̀ máa mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pàyà mi, ẹ má pàyà mi, ẹ jọ̀ọ́, ẹ má pàyà mi.
Sọ mẹ́nu kúrò bẹ́ẹ̀, ọ̀lẹ nìyẹn.
Exactly.
Ah. Ah. Hey.
Oh, sir, I'm very, very sorry to say this. Ó dàbí ní pé ẹ̀yin gangan ni àwọn people yẹn fẹ́ rí, sir. So, mo suggest bóyá kẹ́ try, bóyá kẹ́ yọjú sí wọn. Suggestion tèmi feel nìyẹn, sir.
Sorry, sir. Due to nǹkan tí Ọlá sọ, sir, ó dàbí ẹni pé ẹ̀yin ni gbogbo wọn fẹ́ rí, sir. Wọn ò fi bẹ́ẹ̀ rí àwa bẹ́ẹ̀, like how heavy lọ́wọ́ wọn tó ẹ̀yin, sir.
Ẹ ò rẹ́bì lọ́dọ̀ wọn, àmọ́ àpò tí yín máa ń heavy ń bí tẹ́ bá fẹ́ gbowó oṣù, àbí? Ẹ ń sọ ní sọ bẹ́ẹ̀ ni wípé ẹ ò fi bẹ́ẹ̀ jojú lọ́dọ̀ wọn, bọ̀ tó bá ti di wípé ẹ fẹ́ gbọ́ owó ń bí, èmi máa ń jọ yín lójú. Nítumọ̀ wípé mo gbéṣẹ́ fún yín, ẹ ò lè ṣe, àbí?
No, sir, no, sir.
No what? Tó bá jẹ́ no, sir, kí ló ń ṣẹlẹ̀?
Sir, mo ti try láti sọ fún Mr. Ṣẹ́gun, manager, pé ó rẹ̀ pé wà need láti work harder so wọ́n á lè tètè dá wa lóhùn complain yẹn, sir.
Ẹ̀yin rẹ ní láti work harder kan lè dá yín lóhùn. Hold on. Ẹ ló mọ́ mi o.
Hello.
Ẹ pẹ̀lẹ́, kọjọ́ mẹ́ta.
Ah, ẹ káàárọ̀ sà.
Adéwùmí náà ti sọ wípé ẹ bọ̀ lọ́dọ̀ wa lélẹ̀.
Ẹnu géètì gan la wà yìí. A ti pe bàbá Kàsálí títí títí tí.
Ẹ pé gate man, ẹ rí.
Mo dẹ̀ tún ti pè ìyàwó ẹ, ó kàn ríǹgì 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 kò gbé. Àmọ́ nǹkan tó dé.
Ẹ pé Wùmí náà, kò gbé kọ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ máa bá mi pè é. Tó bá gbé, ẹ sọ fún pé mo fẹ́ sáré débì kan, máa padà wá wò ó. Ṣé ti gbọ́?
Ok, ẹ lè máa lọ síbẹ̀ mà. Ẹ ok, máa èmi náà pè mà, èmi náà pè. Yes ma.
Mọ́mì, níbo lẹ mọ̀ ládùúgbò tẹ fẹ́ dé?
Mo já lọ jàre, ṣe máa ṣe náà nìyẹn.
Ìwọ ti pé òun, o ti bá sọ tẹ́lẹ̀, ǹjẹ́ o sọ fọ́lá?
Yes. Bí I. Ah, mo mọ̀ pé tó bá ti ta sí etí manager, Mr. Lọ́nà máa gbọ́, sir.
Ẹ jọ ẹ fún mi nìyẹn. Mo mọ ní tòun ẹjọ́ tó lọ ẹ wá wò ṣe rí ẹran tó ṣẹlẹ̀, ìyàwó mi náà kó pè mí, ṣùgbọ́n káàbọ̀ lọ́wọ́ ọmọ máa tajà lọ́wọ́ báyìí kò lè pè táfíríkà ní olórí burúkú yẹn nínú bísí ẹ wọ́n mọ iye tí mo gbà gbogbo ọ̀fẹ́ ìgbowó lọ́wọ́ mi.
Ta ló ń jó lórí oko?
Ṣé ọ̀nà fi ń yà lè ní ṣọ́nà ìnáwó fi ń yà lè sá.
Ta ló ń jó lórí oko?
Ọ̀gá mi sà, ẹ jẹ́ kí n gbé sà, kí ṣe wọ́n lè bọ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n gbé sà, ẹ ṣe sà.
Ẹ ò lè gbé. Àmọ́ kó mọ pé tó bá gbé ó máa bá bẹ lọ́wọ́.
Ẹ jẹ́ kó wà mí sà, ẹ bá ń kọ́ tiẹ̀, ẹ bá ń kọ́ tiẹ̀ sà, ẹ bá ń kọ́ tiẹ̀ pa ẹ yára sà, olórí oko sì bọ̀, olórí oko ń bọ̀ wá, ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá, kò ní pẹ́ dé, wọ́n máa dé wọ́n fóònù fóònù, wọ́n máa wá lọ́wọ́ sùn.
Ó fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Mo pe ìyàwó mi, kò gbé kọ́. Mo ti pe Gate man yìí náà, òun náà gbé kọ́ mi.
Sorry, sir. Hope no problem, sir.
Kò lè sí wàhálà bó ṣe lè wù kó mọ. O mọ bí ọ̀rọ̀ èyí obìnrin ṣe rí. Àbọ̀mọ̀ tẹ̀kọ̀ máa gbé fóònù síbì kan, ẹ̀ ní mọ̀ pé fóònù rìn gẹ̀ tí ẹ̀ ní kakún òun yẹn. Ó kàn ti lè jù síbì kan kóun náà máa bá tiẹ̀ lọ, àbí kó máa ṣe nǹkan kan níbi tó bá wà. Well, kò sí wàhálà ṣá, kò sí problem, wọ́n sọ̀rọ̀ ọ̀sìn.
Sir, èmi fẹ́ sọ pé mo máa try gbogbo possible best mi láti make sure pé contract yẹn bọ́ sí, sir.
Now you are talking. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí nìyẹn. Ọ̀rọ̀ yẹn mọ́pọlọ wá. Báwo lè ṣe máa expect mi pé kí n máa lọ síbẹ̀? Iṣẹ́ ti yín nìyẹn, ẹ̀yin lẹ ní láti ṣe.
Yes, sir.
Purpose tẹ fi wà ní company nìyẹn.
Yes, sir.
Purpose tí mo fi san owó oṣù fún yín nìyẹn. Wáyé tí máa fi yọjú síbẹ̀? No! Ẹ̀yin ò túmọ̀ pé tí n bá yọjú síbẹ̀, àwọn competitors wa ó máa dàbẹ̀ ní wípé mo fẹ́ bá ìlú àwọn company yẹn ni.
Oh, you have a point, sir.
Ẹni tí wọ́n bá fún wa kò ní jọ wọ́n lójú.
Bẹ́ẹ̀ni, sir.
Mo ní point àbí ẹ máa yẹ ní owó oṣù nítorí mo lọ́pọlọ.
Bẹ́ẹ̀ni. Ẹ má bínú ọ̀gá, sir.
You are sorry, sir.
Sọ̀rọ̀ mi wà tẹ́ fẹ́ sọ.
Sir, èmi ní nǹkan tí mo fẹ́ sọ, sir. Mo fẹ́ sọ pé ṣé ẹ ti gbàgbé pé weekend yìí ni naming ceremony ọmọ mi, sir.
Àbẹ́ máa gbọ́ bàbá Abigail. Méjì kan ló ti bí ẹ. Àwọn méjèèjì gẹ̀dẹ̀ rí obìnrin. Mo lẹ̀ mọ tó ń tọ́ láti ṣe. O fẹ́ kọ́ pé D4. Obìnrin D4 bí ọkùnrin D4 bí ọlá ọlá ara ẹni kò lè wọ̀, kò lè wọ̀. Next time tó bá tún bí obìnrin, máa lé ẹ kúrò lọ.
Ó máa ṣe bẹ́ẹ̀ sá.
Ẹ jẹ́ ká fi ẹ̀ Ọlọ́run wọ̀ àtọkùnrin àtobìnrin, ọmọ ní méjèèjì lágbára Ọlọ́run á ṣe wọ́n ní ọmọ alálùbáríkà.
Àmín. Bẹ́ẹ̀ni. Àmín, àmín.
Ètò important tèmi fẹ́ jẹ́ kí ó yé yín ó ní ṣó ti yé yín, because wọ́n send ilé sí mi ní.
Wàhálà ti dé. Fóònù mi dà, fóònù mi dà. Gbé owó, fóònù mi dà. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. 3 2 8 1. Gbé fóònù. Kọ́láwọlé, gbé fóònù ẹ, gbé fóònù ẹ.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé Adéwùnmí tí mo ti ń pè láti ẹ̀kan tí ò gbé fóònù mi, ǹjẹ́ òun kò ló ń fi ọ́dà láyẹn tó fi ń pè mí? Kí ló ń ṣẹlẹ̀? Ok.
Ó ti gbé aago.
Mo ní gbé kọ́ ẹ̀ náà, ṣé bí wọ́n ló ti ń pè mí láti ẹ̀kan? Gbé náà, gbé. Ah. Kò tó pèkẹ́, kò gbé ẹ́.
Ọ̀gá, ẹ lẹ́ try ìyàwó yín, wọn pé kọ́.
Mo sọ fún ẹ lọ́fíìsì ẹ̀ ń sìn, mo bẹ́ sọ, Ojú ẹ̀dẹ̀ ni mọ́mí ẹ ṣe pè lẹ́ẹ̀kan tí mo sọ fún ẹ pé ká máa bá meeting lọ, tí wọ́n sọ pé wọ́n pè é kò gbé fóònù, wọ́n pe gate man kò gbé fóònù.
Ọ̀gá, èmi ń rò pé bóyá ọ̀rọ̀ yìí ó ti ń ní ìfura lọ́wọ́ sir.
Ìfura bíi ti báwo ni?
Torí pé bẹ́ẹ̀ ṣe pé wọ́n tí wọ́n gbé kọ́ yìí, èmi rò pé bóyá ká involve àwọn ọlọ́pàá sir.
Ṣẹ́gun, Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀? Kí ló gbé? Kí ló ń jù?
Ẹ má bínú sir, it's just.
Mo pe ìyàwó mi kò gbé, mo pe gate man kò gbé, ìyẹn dẹ̀ ní kí n pe ọlọ́pàá. Kí ni kọ́lọ́pàá lọ ṣe? Kán bá bẹ pè wọ́n lọ flat ọ́fíìsì wọn àbí kán máa wá wọn kiri.
Ẹ má bínú. Sorry sir.
Wo tí ṣe fọwọ́ ayọ̀ bá ti débí, jẹ́ kí wọ́n jókòó dè mí. Sọ fún wọn pé mo bọ̀.
Yes sir. Yes sir.
Ok.
Thank you very much sir.
You're welcome.
Yes sir.
Welcome. Okay.
O rí pé fóònù ẹ̀.
Ha! Gidi. Yes.
O rí pé gangan.
Yes. Very correct.
Jọ, mo fẹ́ bi ẹ́ níbèrè ni o. Látìgbà tí mo ti débi, ṣé mo fìtínà ẹ ni?
No.
Jọ, ṣé mo wàhálà ẹ ni?
No, rárá.
Gbogbo ṣe yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tó fi wọnú room.
Yeah.
Gbogbo ẹ̀ pátápátá ni mo rí. Jọ, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ fún mi?
Mistake. Mistake ni. Mistake Ọlọ́run ṣe bí wọ́n kúrì mi ò pé mi mọ nǹkan tí mò ń ṣe gbà ẹ́ mistake ni. Tẹ́lẹ̀ ẹjọ́ ẹ̀rù ni, ẹ̀rù ló bà mí, ẹ̀rù ló bà mí, ẹjọ́, ẹjọ́, ẹ̀rù ni, ẹ̀rù ni.
Yeah! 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 Mi ríra wọn, mi ríra wọn. Ibẹ̀ dà.
Bye bye.
Ibo, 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 ibo. What is the problem? What is wrong? What is the meaning of this? Kí ni wọ́n máa ṣe? Kí ni wọ́n máa ṣe? This is too unfair! Unfair! I'm just pissed! Ṣé mi lè pariwo mọ́? Pariwo nípa mi. Oríṣiríṣi ló ń kígbe mọ́. Ọdún ìkọjá ó ti sú mi, ìkọjá ìṣe yóò dáa. Ẹ̀bí ẹ̀rọ Ọlọ́run, kí ni mo ṣe? Ọkọ mi ṣe ẹ̀rọ sọ fún mi, ẹjọ́, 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 ẹjọ́. Mo ready láti sọ nǹkan tẹ́ ṣe. Okay. Àmọ́ tí n bá sọ tán, ò ní lè ṣe àtúnṣe kankan sí.
Bí ti bá wò ó.
Torí máa pa ẹ́ pátápátá.
Ẹ má sọ.
Matron, obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú o.
Hello Ṣẹ́gun, mo ti wọnú street ọ̀dọ̀ mi sìn. In like 2 minutes màá wọ inú ilé ọ̀dọ̀ mi. Ah, kò ní sí wàhálà, kò ní sí wàhálà àtọ̀. Ok, ó ṣe gan jàre, ó ṣe.
Wọ́n náà ọba orí burúkú ọ̀nà ṣe mi báyìí kúrò kárí ẹ̀fọ́ mi nílé kí n má lè wá bí iṣẹ́. Ìwọ náà ọba kí ni òkú rẹ̀ sí báyìí lọ.
Bí bàbá ẹ lọ báyìí. Bàbá Kasali. Bàbá Kasali. Bàbá Kasali.
Gbàgede.
Bàbá Kasali.
Dírẹ́fà ọ̀gá ló dé yẹn. Mo dá fún ẹ̀sìn ẹ̀ mọ́ ọ̀nà ẹ̀kọ́ kàti wàrántì ṣe kí n lọ sílẹ̀kùn fún ọ sá. Lọ́wọ́ kan.
Ṣé mi tó mú yẹn ti wà òkè àbí kí n bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì mi nínú fíríjì?
Ẹ̀rí ẹ̀ báyìí kò mọ́ tó ṣẹlẹ̀.
Hello? Ó dà pọ̀ ní bàbá yẹn ti wà round.
Good. Kó jẹ́ pé 150 èèyàn ló wà ń bẹ̀. Make sure wípé ó lead gbogbo wọn wọlé fún mi. Ó yí ẹ bẹ́ẹ̀.
Good. No problem. Wá.
Yes, sir.
O máa lọ sí gẹ̀ẹ́tì ẹ̀ ń sìn.
Thank you, sir.
Okay?
Thank you, sir. Mo ti dé bí, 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 mo ti dé bí.
Màmá rẹ̀ sí káàkiri nìyẹn.
Mo ti dé bí. Inú kò lóyún sọ́nù.
Kí ni tí mo gbélé?
Ọ̀gá, inú kan dà mí láàmú.
Mi ò gbọ́.
Inú ń dà mí láàmú ni.
Inú ń dà yín láàmú. Ṣẹ́gun àti ìgbà tí a ti dúró ń bè tá a ti pariwo bàbá Kàsálí, bàbá Kàsálí.
Mi ò mọ̀. Ṣé mi ò jí látàrọ̀ báyìí? Mi ò mọ̀ tí mo jẹ. Wọ́n ní kí n sọ pé mi lóyún ọmọ lóyún sà.
Wọ́n ní kí ẹ sọ pé ló lóyún yín lẹ́nu.
Nígbà èdè sà, wọ́n ní sọ pé mi lóyún lẹ́nu mi.
Wọ́n sọ fún yín pé kí ẹ sọ pé ló lóyún yín lẹ́nu.
Tí wọ́n fèsì ní látàrọ̀. Yes! Ọ̀gá, tí wọ́n fèsì rẹ̀. Ọ̀gá, ọ̀gá, tí wọ́n fèsì rẹ̀. Ẹ̀sọ́ ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Kọ́lá, Kọ́lá wọlé jọ tóbi Ọlọ́run sọ fún mi, níbo ló ti mọ àwọn ọmọ mi?
Kọ́lá, Kọ́lá.
Ló ti mọ wọ́n.
Ṣé wọ́n tí ojú mi yìí dáadáa?
Kọ́lá wọlé, níbo ló ti mọ wọ́n ní òde sọ torí Ọlọ́run.
Wọn kò lè parọ́.
Ọ̀gá ògbé kọ́.
Mo ti ń pe driver wọn, he's not picking his call too. And bí mo dẹ̀ ṣe ń wo kíní yìí, I guess something is wrong.
Yes, something is wrong because ojú mi níyàwó ọ̀gá ṣe fi another line pé ọ̀gá. Ọ̀gá dẹ̀ try láti pè wọ́n padà. Right after that time, wọn ò gbé call mọ́. Ọ̀gá pé gate keeper wọn, gate man wọn, wọn ò gbé call.
Okay.
Mo náà wò gbà tọ́gà ti kó lọ ọ́fíìsì mi, mo pè wọ́n few minutes ago. Ọ̀gá ní kí n fáwọn some minutes báwọn máa tó délé. After that time, gbogbo tèmi àti ẹ ti jọ ń try number wọn ní ìsìn tí wọn ò gbé call.
So what do you think you can do right now? Kí ni a fẹ́ ṣe báyìí?
Officer Kọ́mọláfẹ́, Ṣẹ́gun ló ń sọ̀rọ̀, General Manager Kolatech Limited.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Mo ń try ẹ̀ náà ni.
Ẹ wá ní nọ́mbà ẹ̀mí ìtẹ́tú lè pèsè.
Nọ́mbà méjèèjì náà mo ti pè, mo ti pè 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 kò gbé.
Ó ga o. Òun dẹ̀ lẹ sọ pé ẹ fẹ́ lọ jókòó sílẹ̀, tẹ fẹ́ lọ jókòó ní táìmù yìí, ẹ mọ̀ gbà tó máa dé bá yín bẹ̀.
Ìwọ máa wè mí, géètì wọn yẹn máa gba àgbà fàyà lẹ́nìí. Ah, mo mọ́ mọ́ mi, ọmọ mi ti wá sọ́dọ̀ mi rí, fóònù ẹ̀dá ìrìngì ní báàgì, mo ní gbé fóònù ẹ, ó ní kí n filẹ̀. Ìwọ máa wè mí àti ẹ̀ lẹ́nu ní géètì wọn yẹn.
A fi sùúrù lọ́wọ́ ọ̀rọ̀ ọmọ wa yìí o. Kí ló wá ṣe àǹtí táwọn kọ̀ dá dúró báyìí tí wọ́n ti ẹ̀dá sí wa rárá?
Bó ṣe máa ń ṣe nìyẹn, tó wọn máa bínú, tó wọn máa ṣe kínní.
Mọ́mí, ẹ máa dáhùn, èmi ò bínú o, mi ò bínú, ẹ ṣáà já lọ.
O ò bínú ló ń jọra mọ́lẹ̀, ló ń gúnra mọ́lẹ̀.
O ò bínú ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí, tó bá máa bínú ńkọ́? Ẹ wo ọ̀rọ̀ tí ẹ papọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyá ọpẹ́ wo, má gbàgbé o, kó sọ fún wọn, má gbàgbé o.
Èmi ò lè gbàgbé láéláé. Ṣe mọ̀ pọ̀rọ̀ tí yín bíi pé èèyàn máa keep time, kó máa keep time ni.
Ó ti mọ̀ bẹ́ẹ̀, ẹ má gbàgbé.
Mi ò ní gbàgbé.
Má gbàgbé.
Ẹ má pẹ́. Ó dàbọ̀.
Ṣé o máa jọra mọ́lẹ̀, máa bínú oṣù tí ó yẹ kó máa bínú yẹn.
Ọmọ ọ̀gá mi, ọ̀gá mi.
Mr. Ase, Mr. Makanaki ọ̀dẹ̀, mo gbọ́ ní kú bọ̀rọ̀ náà lórí tí ni mo ṣe gbépò yìí wá. Kò sí nǹkan kí nǹkan tó lè jẹ́ tẹ́lẹ̀ fún bó ṣe wà yìí tó ti máa gbá ikú yẹn lé lórí, gbogbo abàjẹ́ kúrò lára ẹ̀ ni. Now, questions mi tí mò ń bi ẹ́ tẹ́lẹ̀, mi ò ti wá ready mọ́ láti bi ẹ́ léèrè ọ̀rọ̀ bí ṣe wà yìí. Ìwọ bá mi bí ọkọ ẹ léèrè gbogbo àwọn nǹkan tí mo bí léèrè tẹ́lẹ̀, bá mi bí léèrè.
Kọ́láwọlé, Àrẹ̀mú olówó orí mi, tó ń torí Ọlọ́run ò dẹ̀ dáńtí lóhùn. Wọ́n sọ pé bó ló ti mọ àwọn, ìwọ náà sọ bó ló ti mọ wọ́n rí.
Ọ̀gá tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin náà máa lọ.
Ẹ̀yin náà fẹ́ sọ.
Drop your gun. Drop it. Okay, let's go. You stay here. Let's go. Okay, let's go. Okay, let's go. Let's go. Okay, let's go. Let's go.
Don't shoot. Don't shoot. Don't shoot. Don't shoot.
Drop the gun! I said drop the gun now!
Ṣọ́pọ̀ mi ṣe gbogbo ọdún wọ̀nyí. Ṣáyé àwọn ìyá ilé bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ gbọ́n náà. Mo gbúrò kọ̀ọ̀kan níta ń sìn. Ẹ jọ, ṣé ilẹ̀ pa ni? Àbí ẹ̀jẹ̀ mi tó wà ń tà òun lè pa?
I said drop the gun now!
Please don't shoot! Please don't shoot! Please don't shoot! Take it easy.
Ẹ pẹ̀lẹ́, báwo lè ṣe ń fi wá?
Díẹ̀.
Doctor, ẹ jọ̀ọ́, what is going on? Kí ló lè ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún wa.
Ah, kò sí problem since tí a ti yọ bullet yẹn, kó kàn yìí lè ṣẹ́kù.
But doctor, ìgbà wo gangan ni ẹsẹ̀ yìí máa yí tọ́jà máa kúrò níbí báyìí? Nǹkan tá a wà after nìyẹn.
Àbí?
Kò ní pẹ́, kò ní pẹ́.
Doctor.
Yes.
Ẹ máa ní láti excuse me díẹ̀ jọ̀ọ́. Mo fẹ́ rí àwọn kan bí, please. Ẹ jọ̀ọ́.
Kò sí problem, máa excuse yín náà tẹ́lẹ̀, but tí má ti ń lọ, àwọn méjèèjì náà wọ́n máa ní láti excuse yín. Ọlọ́pàá ẹnì kan ní kó wà níbí báyìí gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ wo doctor, ẹ ò lè understand mi. Ẹ jẹ́ kí Ṣẹ́gun, ẹ jẹ́ kó dúró. Ọlá, jọ̀ọ́ bá mi tẹ̀lé doctor jọ̀ọ́ jọ̀ọ́.
Sá, ẹ jẹ́ kí n dúró síbí because kára yín jà ní a ṣe wà bí kò tá a wà after nìyẹn. Ìgbà tí máa kúrò bí gangan ni a wà after.
No, mo understand, mo mọ nǹkan tó ń sọ. Jọ̀ọ́ bá mi tẹ̀lé doctor jọ̀ọ́, wọ́n á pẹ́ padà sí.
But ẹ má pẹ́ o.
No problem.
Ṣe nǹkan ní láti rẹ̀.
Kò sí problem. I will see
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ṣẹ́gun, Sit down.
Sir. Okay, sir.
Sit down. Sit down.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sir.
Ọlọ́pàá, ẹni bára yìí fọwọ́ tí mo really appreciate yín gan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe take care cool pẹ̀lú mi. Ẹ ṣé gan. Bọ̀.
Ẹ kí ló ń fa gbogbo àdúrà yìí gan? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ó wà very very important gan. Tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, inú mi á dùn, ẹ máa gbádùn mi. Ó máa fún yín ní ₦4 million.
Forward.
₦4 million.
Ẹ sọ.
Ohun tẹ́ máa ṣe fún mi ni, ṣe rí Ṣẹ́gun tẹ́ ń wò yìí,
Manager abiṣẹ́ mi ni.
Okay.
Àmọ́ so ó mọ̀ mí dáadáa. Kò sí nǹkan tí ò mọ̀ nípa mi. Ẹ wo, mo máa lọ bá mi mú international passport mi. Mo fẹ́ travel out of this country ní alẹ́ yìí. Mo dẹ̀ mọ̀ pé yín lè bá mi ṣe ọ̀nà ẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ tẹ́ bá lè ṣe, tẹ́ fi lè gbé mi dé airport tí màmá fi lọ́n tèmi immediately, ó máa transfer owó ẹ̀ sí yín, please. Ó tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nìyẹn. Ẹ má gbádùn mi dáadáa, I'm serious, ẹ jọ̀ọ́.
No wàhálà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Problem máa wà. Torí pé tí n bá ní ká máa lọ nísinsìnyí, problem máa wà. Ọ̀gá tí mò ń ṣe pẹ̀lú ẹ̀, ó yá òde gan. Ó lè kọ́ kó ní kí n gbé fóònù fún yín tàbí kóun fúnra ẹ̀ kó wá. Ẹ bá já ká sí ní as early as possible tomorrow morning. Báyẹn ńkọ́?
Àárọ̀ ọ̀la.
Kò sí problem.
Àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la. Ṣé kò ti pẹ́ jù báyìí?
Kò pẹ́ jù, àmọ́ mo ní problem kan.
Kí ni?
Ṣé ẹnu arákùnrin sẹ́nu ẹ̀ bò?
Ah, ọ́fíìsà, ẹnu mi ò bò bíi ti báwo. Ọ̀gá mi lẹ́yìn tá à ń sọ, ṣé máa jẹ́ kí ìbàjẹ́ bá wọn ní?
Ìwọ kọ́ ni mò ń bá wí, ọ̀gá ni mò ń bá sọ̀rọ̀.
Ẹnu ẹ̀ bò ó, àní mánéjà mi ni àtijọ́ wà ti pẹ́, ẹnu ẹ̀ bò ó.
Kò sí wàhálà.
Ń gbọ́.
Ọ̀gá mi ni wọ́n, mi lè jẹ́ kí ìjàmbá kankan ṣẹlẹ̀ sí wọn.
Kò sí wàhálà. As early as possible tomorrow morning.
Ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe yẹn fún mi.
Kò sí problem.
Ẹ máa gbádùn mi gan, I'm serious. Ẹ máa gbádùn mi gan, please.
Kò sí problem. I'm with you. No problem. No problem.
Please.
No problem.
I know what I'm saying.
No problem.
Please.
No problem.
Ẹ jọ̀ọ́, mo ní láti lọ. Mi ní kúkúrú wọn nípa yóò.
Kò sí problem.
Ọ̀gá, hope there is no problem.
No problem, no problem, no problem.
Hello, ọ̀gá. Everything will be all right.
You might understand later, please. I just need to travel out of this country now.
Everything will be fine.
Now, please.
Ọ̀gá, everything is going to be all right.
Ah, ara ni mí gan ni o.
Whatever help tẹ́ bá lè ṣe fún ọ̀gá mi, jọ̀ọ́.
Kò sí problem.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Sorry.
O mọ̀ nǹkan tí mo sọ fún ẹ. Adékan nínú àwọn workers mi tó wá síbí, àwọn boys mi tí wọ́n wá síbí ní àná. Nǹkan tó ga báyìí, Ṣẹ́gun ni mo ń béèrè, Ṣẹ́gun.
Ṣẹ́gun, Ṣẹ́gun, mi ì mọ anybody tó ń jẹ́ Ṣẹ́gun o.
Bọ́ báwo ló ṣe ṣe báyìí tó ń tẹ́wọ́ pẹ́ mi òun dára ní Ṣẹ́gun ọmọọṣẹ́ mi, Ṣẹ́gun ọmọọṣẹ́ mi ni mo sọ fún ẹ.
Kò sí anybody níta tó ń jẹ́ Ṣẹ́gun.
Ẹ wo aunty nurse. Ẹ̀yẹ́ máa lọ tí yẹn jọ, a fẹ́ sọ̀rọ̀. Ẹ máa lọ.
Jọ o lago.
Mummy láago.
Wáyé fóònù ẹ̀ dà.
Who is this woman? Kí ló pa yín pọ̀? Kí ló wà láàrin yín? Why all this? I don't get it. Inú òkùnkùn ni mo wà jọ.
Adéwùmí, máa explain fún ẹ. Máa try láti jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mọ̀ mi ò fẹ́ kúkú oró ni, please jọ ṣáwọn ọlọ́pàá yẹn wà ń ta.
Ọlọ́pàá wà ń ta.
Ẹ jẹ́ sọ àwọn ọlọ́pàá kan ló béèrè yín.
Yàtọ̀ sáwọn tó ti wà nígbà tẹ́lẹ̀.
Yes, sir.
Good day, doctor.
Good day. How are you?
Ṣé suspect wa yẹn ṣì wà bí?
Ó ṣì wà nínú ward, but ṣé kò sí o, torí ó ṣì wà under treatment.
Èèyàn wà bí láti bí ọ̀sẹ̀ kan. Ẹni pé ṣé kò sí? Ẹ́ Officer.
Ẹ relax.
Yes, sir.
Ward wo ni suspect yẹn wà?
Ward 4, sir.
Ẹ ṣeun bẹ́ẹ̀.
Ọlọ́pàá, excuse me. Hello. Ọlọ́pàá. Hey, calm down.
Don't tell me that. Don't tell me that.
Take it easy.
Don't tell me that. Mr. Man, stand up and let's go back to the station.
Ah. How do you mean? What is going on? How do you mean? Ara mi ò tí yá. Doctor confirm ẹ pé ara mi ò tí yá, pé mo ní láti rest díẹ̀ bí sí.
Oh, kò lè rest dáadáa àbí? Kò lè dọ́gbọ́n sá lọ. Kò lè fún ọ ní ₦4 million, kò lè sá lọ kúrò ní country yìí àbí?
Eh? ₦4 million? How? How come?
How come? I don't understand.
He doesn't understand anything you're talking about.
I don't understand. Kò yé mi.
Kò sọ bẹ́ẹ̀. Kò sọ bẹ́ẹ̀.
Move it, move it, move it. Inside.
Kọ́láwọlé, Kọ́láwọlé, torí Ọlọ́run, what have you done to yourself?
Mister, what do you have to say about what is on ground? Kí ló ṣe ìwọ àti arábìnrin, kí ló pa yín pọ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi bẹ̀ pé kó má bínú, ẹ jọ̀ọ́ kó má bínú, ẹ jọ̀ọ́ ká settle ẹbí, ká settle ẹbí.
Ìwọ!
Máa fún ẹ lówó.
Lẹ́yìn títí ẹ kọ́kọ́ ọ̀pẹ́ mi, ìwọ Kọ́láwọlé.
Wàá ṣeré, wàá ṣe bàmú bàmú.
Àlàyé kò lè gbà, kò lè jẹ́ mi ọgbẹ́ kò fẹ́ kó o fún àbí ẹ kó o fún jẹ́ kí n rí ẹ, kó o fún jẹ́ kí n rí ẹ.
Ọ̀gbẹ́ni farabalẹ̀ náà.
Ọ̀gbẹ́ni farabalẹ̀.
Ọ̀gbẹ́ni tó lè máa ṣe tiẹ̀ lọ́wọ́ àdìgbò orí ẹ̀.
Àti wọ́n kò lóye lọ́jọ́ ọjọ́ sí.
Adúpẹ́ Ọlọ́run òkúkú fún lè sí wa lójú. Àwọn ọmọ tí wọ́n rò pọ́n máa dìgbà àwọn dà òkúkú jẹ́ nǹkan rárá.
Ẹ̀sùn jẹ́ nǹkan tó bá fẹ́ fún mi tètè fún mi, jẹ́ kí n máa lọ. Ó mọ̀ kí mi ò lè dúró bí ìpẹ́, time tí ń lọ, ilẹ̀ tí ń ṣù.
Wo pé bíbá máa ń kú.
Ṣàǹkó la bí àwọn alágbèrè àwọn alágbèrè fún Ṣàǹkó la bí.
Ló wá fẹ́ fún mi tí
Ń dàbí aláyọ̀ ló fowó sílẹ̀ fún alájà ẹ̀. Àbú ẹgbẹ́ yẹ láàbù gbọ̀ngàn alfa alfa ọ̀ndà. Ọ̀gbẹ́ni fòye ṣe kí ni? Bẹ́ẹ̀ni baby face. Bẹ́ẹ̀ni inú ẹ̀ tó wọ́ bí òpó náà tó mi lọ lórí.
Ìyẹn o, Kọ́lá Jẹ́nà. Ìmùlẹ̀ mi tipẹ́tipẹ́ yìí jẹ́ mi ni. Àjọlọ skul ni o, ẹ̀jẹ̀ skul làwọn àdélé ti ní resort. Ọlọ́run, ó brilliant gan.
You handsome, like a good looking guy. Oh, fine girl, fine girl.
Wàá wò lọ́jọ́ tó ní ojú wa ń yáwó lọ́wọ́ àwọn tá ń ta pàràgà.
Àbọ̀ kí ni mí ní gbogbo nǹkan tó sọ yẹn sìn? Ṣé òun yọ̀ mí ní báyìí sìn? É lórí èlò ló máa fún mi gan kó jẹ́ kí n máa lọ.
Mi ò yẹ ọ̀rẹ́ mi náà, mo ṣàlàyé fún un kó lè mọ kọ̀díṣẹ̀ tó bá ẹ dé bí báyìí.
Ẹ but bọ̀ wọn àtàwọn náà mo tí mo máa ń sọ tí n bá ti ń débì náà. Irú babe tó tún lọ dé ìwọ ó fine now. Ojú ẹ bó ṣe rí, ojú ẹ tutù, ó fine.
Ọmọ mi.
Bó tún ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tún dá dáadáa lẹ́nu ẹ. Kí ló dé tí wọn náà ṣáà ń ṣe bàlàbàlà tó ń ṣe bòlòbòlò bó ṣe ń ṣe?
Ṣé ìwé òkú ni bàbá jẹ́ tó jókòó yìí ni? Ṣé àwọn tó bí ọmọ fojú sunkún ẹ̀ ni? Jọ ṣọ́ọ̀ṣì lẹ́bi láti bímọ mi ni? Ṣé ìwé òkú lẹ́yìn ni? Ẹlẹ́yìn forí bẹ́ẹ̀ ni? Jọ ẹ̀sọ́ ìgbésẹ̀ lẹ́yìn forí bẹ́ẹ̀ ni? Ẹ̀yin ọmọ gbàgbọ́!
Ọjọ́ ń bo ẹ̀wà ẹ̀wà.
Ọjọ́ náà dà níbo lọ́jọ́ náà wà, kò sí ọjọ́ ń bì kankan.
Èmi gan kọ́kọ́ fọ̀ àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó ń ṣe ń train ni wọ́n bẹ́ẹ̀ ni àyà wọn jábọ̀ irọ́.
Kò sọ́jọ́ jọ̀wọ́ ni ọjọ́ tó forí bẹ́ẹ̀. Ó ti rí àwọn ọmọ mi, àwọn ọmọ tó gbọ́, àwọn ọmọ kògbókògbó tó kójọ yìí náà. Níbo lọ sí rí wọn?
Mo ṣe blend wọn náà nìyẹn, wà ní sùúrù pẹ̀lú wọn.
Matron, obìnrin bí ọkùnrin ni, eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́.
Ah, Kọ́lá, láyé má bínú pé mo pẹ́. Nígbà mo ń bá káàkiri kó lè dà ní gbà fún un.
Bọ́lá, kí ló ń ṣẹlẹ̀? Kí leléyìí?
A ní kò yẹ̀ wò owó ló wà ń bẹ, kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀ ń bí mi lẹ́jọ́. Yẹ̀ wò wò.
Bọ́lá, wọ́n dé lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ibo ló ti rí léyìí? Eléyìí pọ̀ díẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni, má lọ máa fìtì mọ́ sí ayé mi dẹni bí nílé rẹ̀ rẹ̀. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ ọ̀gá dé? Yẹ wọ́n wò kọ́ lọ́ fi sanwó ní ẹ̀. Ọ̀ bí mi lẹ́jọ́ náà tó 5,000 naira ló béèrè, mi tẹ̀ ti fún ẹ lówó nìyẹn.
Ẹ mò ń béèrè pé bolo ti rí pọ̀.
Àná Ọ̀gbẹ́ni adé gbọ́n kúrò ń bẹ̀ mi láìkí ẹ o, má bínú sí ẹ o. Yẹ wọ́n wò jàre, mo lọ fún wíwọ̀ sanwó ilé ìdẹ́wò dẹ̀ rò mí lẹ́jọ́. Owó ní èrè gan-an.
Bọ́lá ìjẹ̀rẹ̀.
Ọ̀gá adé, fi ìyẹn lẹ̀, fi ìyẹn lẹ̀, lọ sọ́wọ́ ilé rẹ̀ ló má ta sẹ́mi. Ṣe ti gbọ́? I love you. Gbọ́, máa rí ẹ, ọ̀gá adé.
Ilẹ̀ ìbàdí àràn gọ́ ìyẹn small small people èèyàn wá lè tíṣà.
Matron.
Òyìnbó ní màá
Kí ló ń ṣe ẹ́ náà? Wetin dey work you? Inú wọn ló ń ṣubú. Ó ló ń ṣubú sínú ìfẹ́. Ó ló ń fall in love. Ó ló ń love up. Kò.
Kò yẹ kó jẹ́wọ́ matron náà, kò yẹ kó jẹ́wọ́ rárá. Lójú o, òun agbójú ń bẹ̀ ni.
Kí ló ṣe ẹ́ gangan? Kí ló happen? Ló ń sọ̀rọ̀ bí ẹni wípé o gbọ́pọlọ sílẹ̀ rárá, o mọ nǹkan tó ń sọ. Jọ, ṣé àní má rì mọ́ ni? Torí pa aṣọmọ ọ̀tá ń sìn, àní má rì mọ́. Yóò lọ bí wa tó bá dọjọ́ kan, àwọn náà máa bí èèyàn ni. Bàbá yìí ló mọ nǹkan tó rí lára mi tó fi kó mi jẹ. Òun lórí tó fi tó mọ nǹkan tó fi kó mi mú. Ó sọ mí lọ́dún náà torí kò wá kà ń bẹ̀. Sọ kí wàá ní wàhálà ń bẹ̀? Ṣé kò yí ẹ bẹ́ẹ̀ yẹn ni? Kò sí wàhálà ní yẹn náà. Ẹ jọjọjọjọjọ, ṣe fẹ́ gbọ́? Ṣé ọmọ tàbí ẹgbẹ́ mi wọ́n fẹ́ fẹ́ ni? Báwo ló ṣe fẹ́ láàsì? Kó lè sádùn bẹ́ẹ̀.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Mo ń sọ nǹkan mi, ò ń sọ nǹkan mi.
Ẹ̀jọ̀ ṣé wẹ́rẹ́ lọ́mọ ẹlẹ́lẹ́ yìí ni? Mo lè bẹ́ẹ̀ sọ bí ẹrẹ́ ọ̀jọ̀ fẹ́ mọ̀ pé ni mo ń bẹ́ẹ̀ ṣe. Ẹ̀jọ̀ kí ló ń ṣe bèbí yìí náà? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló hápù gangan? Kí ló ń ṣe é tó ń dá sọ́rọ̀ mi tó ń forí bẹ́ẹ̀ tó lọ forí bẹ́ẹ̀ tó lọ kápá sókè kẹsẹ̀ sílẹ̀?
Matron, kíláàpù.
Olórí burúkú ọmọdé yìí wá nìkẹ́. Lọ́dún mo ti lọ gbójú lẹ̀ fún tó máa tẹ̀mí lójúmọ́ lẹ́yìn iṣẹ́. Ọlọ́wọ́ ọmọ tó wà fẹ́ẹ̀sì lọ́ngì ìbá nìkẹ́.
Matron, omi golden colour, golden year, jọ̀wọ́ rẹ̀ ilé.
Ẹ sọ gbójú ẹ̀ ni mo ti o. Máa ṣe wọ́n fi ẹ̀rọ nílẹ̀ yìí nínú ọ̀rọ̀.
Jọ̀ọ́ rẹ̀, jọ̀ọ́ rẹ̀, jọ̀ọ́ rẹ̀, jọ̀ọ́ rẹ̀, má fọkàn.
Mi ò gbé ṣàwọ́gùn o.
Ti ń bẹ̀, o ti ń bẹ̀.
Fún ẹ. Láyé lọ́dún mi torí ẹ̀ máa tẹ́lọ̀ sìgá mọ́ ẹ lójú ni wàá rí mi wọ́n bí wàá rí mi wọ́n bí wọ́n jọ yẹn.
Ọlọ́run, mi ò lè sọ bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó fún gbogbo àwọn nǹkan tí ò ń ṣe. Ọlọ́run, ó mórí mi wú gan-an.
Àwọn ọlọ́run ní ká fọpẹ́ fún fi yẹn lẹ̀. Kí ló ń dúpẹ́?
Bọ́lá, Bọ́lá, Bọ́lá.
Kí ló ṣe bí mò ń rí màá ṣe ẹni?
Bọ́lá.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Òun ló má sinmi ló fẹ́ yọ mí gògóńgò.
Ó yẹ kí ló yẹ kó tèmi tọ̀la, kí ló ṣẹlẹ̀?
Òun ló má sinmi báyìí.
Mo ń rò máa sì ẹ̀yìn.
Àmọ́ òun má sinmi bẹ́ẹ̀, Bọ́lá.
Ẹ mo ń ṣe fún látara tí mo ń gbé.
Bọ́lá ni òfin ilẹ̀ bá yọ mí gògóńgò kẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ ló máa ṣe yọ.
Ó yẹ ń ṣe bí inú mẹ́.
Èmi ṣe bí inú, jẹ́ ṣe bí inú mẹ́, jẹ́ ṣe bí inú mẹ́, inú mẹ́ ni mí. Ó lè fẹ́ jọ gògóńgò mi, onímọ̀ ṣe bí inú mẹ́. Bó ló lọ?
Mo fẹ́ wọnú tọ́ílẹ̀tì lọ. Ọ̀gbẹ́ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ tó ń domi sí lórí látẹ̀yìn.
Bọ́lá, èmi ṣe bí ìlà lọ mú. Bọ́lá bá mi ṣeré pẹ̀lú gògóńgò. Ìdí yóò gbọ́ràn, mo sọ pé tó bá ti wà lọ́dọ̀ mi, mi fẹ́ kẹ́nìbọ̀dì máa disturb ẹ̀. Ẹ́.
Kí ló tó ń tú báàgì mi?
Kí ni gbogbo àwọn kìsì ń ṣe? Kí ló ń fi hand glove ṣe?
Kí ni o jẹ́ tú báàgì mi bẹ́ẹ̀ ni tó kó nǹkan sí? Ṣé nǹkan sọnù lọ́wọ́ ẹ̀? Ṣé nǹkan lè dẹ̀rù pọ̀ ni? Ọ̀gá dé lẹ́nu sí tí mo wọnú tọ́ílẹ̀tì lọ padà. Nígbà tá a jọ dẹ̀rù pọ̀. Àjọ dẹ̀rù. Láti kékeré tí mo ti gbọ́njú mọ́ ìyá mi àti bàbá mi náà ti wà tó dá síra wọn rí. Wàhálà, èpè, ìjà, òun náà fi tó àwa dàgbà. Bí ìyá mi ṣe wà yẹn, òun pẹ̀lú bàbá mi wọn ò gbọ́ra wọn yé rí. Bàbá mi bó ṣe wà yẹn, mọ́tò ló ń wà. Ìyá mi pàrágà ló ń tà. Bí bàbá mi ṣe wà yẹn, mágùn ló lù tó fi kú. Ṣé òun gbà mí yé? Ṣé òun gbà mí yé ń sọ? So bí àmì àti àbí ṣe wà yẹn, kò sí nǹkan kan tó fi tá wa dàgbà. Ẹ̀gbọ́n mi tó jẹ́ first born wà, ọjọ́ kan ló pààyàn sí ti ẹ̀. Èyí tó tẹ̀lé yẹn, ṣé òun gbà mí yé? Wòsíwòsì yẹn ń ta lójú wo yìí lọ́wọ́ mi mọ̀ nǹkan tó lòun ń tà náà. Bẹ́ẹ̀ mi ṣe wá wà yìí, èmi ọ́sùlà lèmi. Mo wọ́n sì láàárọ̀, ọ́sùn lọ́sàn-án, ọ́sùn lálẹ́ ni mo tí wọ́n sì lóru pàápàá. Ṣé gbà mí? Ọmọ tí èmi brought up tó dà jọ. Báwo ló fi jí ló fẹ́ jìyàn
Láyé kò sí máa fẹ́ gbìyànjú láyé. Èmi ṣe wà yìí sí yìí, ọ̀pọ̀ ìlú mi ń calculate ni máa ṣe rí ìlú ẹbí sì ṣe máa wọlé lèmi wá. Bí wọ́n ṣe wà yìí, èmi ọmọ ọmọ mi ṣe fọ́ fún ẹ o, kó tẹ̀ kan yé mi tí wọ́n lọ fọ́ fún ẹ nífẹ̀ẹ́ òṣì rárá lọ́ọ̀fù èmi lọ́ọ̀fù bọ̀ láì kó ti jẹ lọ náà nìyẹn.
Mo sorry gan fún gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ látìgbà tí ó kéré tó fi dàgbà. Ó dùn mí gan, ó dẹ̀ touch mi gan. Sorry dear.
O ṣe.
Hmm?
Àná o ṣe, mo ní mo ti gbọ́, o ṣe.
Does it. But question tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ò tí dá mi lóhùn. As in, ò tí dá mi lóhùn ìbéèrè mi. Mo ní kí ló ń fi hand glove tó wà lọ́wọ́ ẹ̀ nínú báàgì ẹ̀, kí ló fi ń ṣe, àtàwọn keys tó wà ń bẹ̀, kí ló fi ń ṣe? Question tí mo bi ẹ́ nìyẹn, ó dẹ̀ dáhùn kó tó bẹ̀rẹ̀. Dó mo ní interest nínú gbogbo nǹkan tó sọ torí mo máa béèrè later. Mo dẹ̀ appreciate ẹ gan. But kí ló ń fa àwọn nǹkan yẹn ṣe?
Ògọ̀ orí ò pé, orí ẹ̀ ti dàrú. Ọdún bí mi irú question òṣì, irú question ìburúkú ló tún bí mi. Mo ṣàlàyé fún ẹ ń sìn, mo di kókó onúwèrè mo rẹ̀ sí ń ròyìn fún ẹ. Mo tún wá sọ pé mo sọ ọ́ délẹ̀, o tún bí mi lẹ́rẹ̀ pé kí ni? Mo ní mo wá sùn láàárọ̀, mo wá sùn lọ́sàn-án, mo wá sùn lápẹ́ orúkọ, mo wá sùn. Ewọ́n ló wá gbọ́n bẹ̀, ṣé payọ́ ni mo ń sọ ni? Ẹ ọlọ́gbẹ̀ni ọlọ́pẹ́ o fẹ́ gbọ́ nǹkan tí mo sọ fún èdè mi àti òye rárá mọ́jọ. Bó ṣe ṣe é kò kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Wọ́n lá mi ò paná, ibo ló ti ń bọ̀?
Mo máa ń jàgbá. Kò sí nǹkan kí nǹkan tí mi ò lè ṣe láti fi rí owó. Deal tó wà nílẹ̀ yìí àti tó bí 3 months àti wà lẹ́nu ẹ̀. Àmọ́ alẹ́ yìí gangan òun la lọ ṣe operation yẹn. Èmi nìkan kọ́ ni mo wà ńbẹ̀. Èmi pẹ̀lú àwọn èèyàn tó lágbára tó làmìlàkà lájọ wà ńbẹ̀. Bó ṣe ń wo deal yìí, ẹni tí ₦2 million kan wà ńbẹ̀, ẹni tí ₦3 million kan náà wà ńbẹ̀, ó ní ₦5 million ìyẹn náà wà ńbẹ̀. Àmọ́ èmi matron ìyáláyà wọn, owó tó kàn mí ló wà nílẹ̀ yẹn, over ₦10 million ni. Operation tí mo lọ fún nìyẹn.
Bọ́lá, matron àbí kí ló pera ẹ̀? Olè ló ń jà.
Jọ Kọ́lá, ṣé wọ́n mú wọn ṣèkà fún mi ní àbí ọ̀rọ̀ kí n yí ẹ bọ̀rọ̀ ni? Ẹ ó dà, ṣe fẹ́ gbọ́, ó lè ní mò ń jà, ó lè ní mí. Àmọ́ last operation tí mo fẹ́ ṣe òun ni mo lọ yìí, tí màá dẹ̀ jáwọ́ ń bẹ̀. Ó bẹ wà ìkọlà, mo lá ẹ̀gàn, mo lọ́ọ̀fẹ́, mo kó ẹ̀gẹ̀, ọkọ mi dẹ̀ ló jẹ́. Èmi ò tiẹ̀ mọ̀ bóyá àwọn kan tiẹ̀ ní international passport tọ́wọ́ mi ní bó ṣe ń wò mí yìí. Kí bóyá ká tiẹ̀ lọ sí Dubai, ká lọ relax níbẹ̀, ká lọ plan life wa together. Gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, ó sì jẹ́ nìyẹn.
Ó ń jágbà, ó ń lọ́gbà, iṣẹ́ olè jíjà ó ló yàn láàyò. Àbí?
Ṣọmọ ẹ wù ẹ̀yìn, ó ṣe níbi ẹni pé kí n rí ọ̀bẹ kí n gún ọkọ yẹn kó jáde síta. Kí wọ́n máa bẹ̀rù.
Ọkọ mi jọba bínú. Ẹ wọ́n ní ìwé gangan náà. Ẹ wọ́n ní ìwé gangan náà báyọ̀ kí tètè yí rẹ̀. Wọ́n ní wọ́n di bàbá àbí arábìnrin kọ̀ọ̀kan náà. Ẹ wọ́n ní ìwé gangan náà kàn ń bẹ̀rẹ̀ lọ.
Sorry. I love you.
Matron, obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí jẹ́ ejò, ẹni kó forí ọ̀gá ọ̀hún.
Ta ni? Ẹjọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé ṣàdírẹ́sì abẹ́bẹ̀rẹ̀ ẹbẹ̀rẹ̀ yẹn ni? Kí ló kù?
Mẹ́tọ̀ Àbí kí wọ́n bí ẹ̀?
Ẹ wọlé.
O bẹ́tà kò tẹ̀lé wa wọ́ọ́rọ́wọ́ bá àbí kò má fara rí kúrò bíbá.
Ẹjọ́ ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀? Èmi! Lẹ́yìn sọ pé kí n tẹ̀lé lọ síbò, òbí yẹ ìdá mẹ́tàlá rẹ̀, ọ̀gbọ́n gbé mi kúrò bí.
Àrẹ́sà.
Mẹ́tàlá yìí, yàrá ìjọ yóò tẹ̀lé yìí. Wọ́n náà wọ́n jà wọ́n lọ ní ọjọ́ tí láti kọ́ wọ́n lọ wọ́n kọ́ ọ̀ sí láti gbé mi lọ, ẹ bá yín lẹ̀, ẹ bá yín lẹ̀, mo ń dá ọ̀rẹ́ mẹ́ta yìí.
Mo pẹ́ bóyá máa padà sílé mi o. Ilé, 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 ilé mi.
Làbọ̀ sí mi oko.
Ilé, ilé, ilé mi máa padà sílé dandan. Pẹ́ bóyá máa padà sílé mi o. Ilé, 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 ilé mi.
Làbọ̀ sí mi oko.
Ilé.
Officer Péjú, what's the meaning of all this? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Iṣẹ́ la ní káwọn pípì ṣe, eré náà ṣe bíbá yìí náà. Ṣé fẹ́ form choir sí prison yard ní bíbá yìí ni?
Ṣe rí àǹtí Mrs. Oyèṣọlá, ṣé láwọn pípù yìí, ó máa ṣiṣẹ́ díẹ̀, ó máa ṣeré díẹ̀ náà ní ká bá lè balance gbogbo equation.
Nǹkan tí mò ń sọ gangan gan náà nìyẹn. Eré tó ń ṣe, ó ti pọ̀jù iṣẹ́ tó ń ṣe lọ. Iṣẹ́ ló ń kàn ṣe bíbá yìí kàn ṣeré náà. Ah, kí ló dé?
Ẹ má bínú.
Àǹtí, ẹ dúró, èwo ń ti yín gan, ẹ dẹ̀ ń kápá sókè, ń ṣe fúrapàpà, kí ló dé? Ṣàjẹrù ni à ń ṣẹrù náà, tẹ́ bá ní ká ṣiṣẹ́ ṣáà ní ṣe ni.
Ẹ lẹ́bi o, ẹ lẹ́bi rárá, ó yẹ ká ti gún díjẹ́ ẹ̀ pa ni, wọ́n ní wẹ́rẹ́ gan.
Èmi, ìdí ìyá mi.
Ẹ jọ, ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà. Sẹ́yìn nìkan ni ó yà mí lẹ́yìn ọ̀rọ̀ àgàrà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Kí ló dé? Ẹ ju bẹ́ẹ̀ ṣe wà lọ ni.
Officer Péjú, Officer Péjú, ṣé orí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tó ń jẹ́ káwọn pípì máa fojú mi ní ṣé bó fèsì ara ẹ̀ gbọ́, ṣé orí nǹkan tó sọ sí mi?
Má bá wọn sọ̀rọ̀.
Wàá bá wọn sọ̀rọ̀, wàá bá wọn sọ̀rọ̀.
Okay.
Ó dà.
Àní kẹ́ fi ilé o. Ẹ máa fi ilé o. Bóyá kò tí mọ̀. Ẹni tó ní lónìí. Ó lè má padà ní lọ́la.
Hey, yeah. Sorry, girl. I'm sorry. Yeah. Shit. Ah, thank you.
Ló ń ṣe ẹ, ló ń ṣe ẹ. Ẹgbẹ́ ẹ̀ ti ní stamina ṣe ti ní lágbára àbí ló ń tẹ̀kàn lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀kọ́ ti jẹ́ ságbó kan lẹ́nu ijọ́ mẹ́ta ìyá àbí.
Ọmọ yìí tóbi gan ṣe máa ń gbádùn ẹ̀ jù ṣá. Anytime tí n bá wọlé síbẹ̀, ṣe ló máa ń dàbí pé mo ṣẹ̀fẹ̀ dàlú. Ó máa ń fún.
Òjò ní dàbí pé ó ṣe eré dàlù. Èmi ò ń ṣe rá ni mo ń ṣọ́ọ̀ṣì. Èmi ọmọ gidi ni mi, mo kí para mi gangan ni. Kí n tẹ̀mí ṣé mo ṣe wá yìí. Ojú kan lágbá mi ní àtàmì ò kì í ṣojú méjì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹgbẹ́ ìsọ kọ̀ọ̀kan fún ìgbà tí mo wá ta gan. Tí mo wá ń ta kí tó wọlé ńlá mi ì ṣe bàjẹ́. Wọ́n máa sọ pé bíbá ni máa ṣe wá ṣòṣì káàkiri.
Kò possible.
Kò possible. Tó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ṣe ń gbọ́ mi yẹn ń já ìsìn kankan. Mo fọlọ́run búra sí tí ogun ọba tó ló ń gbọ́. Ṣọ́ọ̀tì mi ti máa rí ẹ pẹ̀lú àwọn ọmọ iṣẹ́ pẹ́rẹ́ tàgbé wọn kíláàsì yẹn. Àwọn ọmọ tó dàbí yọ̀yọ̀ yẹn tí bá rí ẹ pẹ̀lú wọn lọ́sàn-án tí ẹ má bàjẹ́ ni o. Ṣọ́ ti yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Àmì àmì o tiẹ̀ lè rí èmi pẹ̀lú irú àwọn yẹn.
Mo ti gbọ́ ẹ.
O make I come burst your brain. Ṣé o mọ̀ pé tábà sí ní lábìbà tó jẹ́ gbòòrò láwa, ṣé o mọ̀ pé mo lè fẹ́ ṣá?
Really?
O jà.
Mẹ́nu kúrò ń bẹ̀jọ, mẹ́nu kúrò ń dídò, mẹ́nu kúrò ń
Ó bàbá wọ́n èmi gbé kọ́ wọn nìyẹn.
Wọ́n ló mọ̀ sáré gbogbo wọn. Kí ló tún dé?
Ó ní ọ̀rọ̀ kan tó ń gbénú mi tipẹ́ tí mo fẹ́ já ẹ sí.
Ayé mi mò ń gbọ́.
Ṣó mọ ohun tó ṣokùnfà tó fi wà nínú prison bíbá ṣá?
Ó mọ̀, ọmọ kan tó gbé mi débi. Ṣé Ẹbí nìkan tí mo ṣe ni tọ́lá ìburúkú ọmọ tìlẹ̀ lọ yẹn, tìlẹ̀ lọ iṣẹ́ pẹ́rẹ́ yẹn, tó lọ pọ̀ wọn gbọ́fẹ́ mi, tó lọ set èmi up. Kò wá ṣẹ́jọ́ tìlẹ̀ lọ bó ṣe wà yẹn. Èmi tí mo lọ jíwèé lé boyfriend mi fún ni ló fi náyà, ló fi nárí láti káwọn jọ wà. Ọlọ́run bá ń gbọ́ mi, iṣẹ́ tìlẹ̀ lọ mi ṣe nǹkan kan fún un torí mo ti ẹ̀ pẹ́ sí deal yìí. Mo ní tìlẹ̀ lọ ṣe máa ṣe deal lọ́dọ̀ wọn ò ṣe jọ bá mi sọ̀rọ̀ kí lẹ́ẹ̀bí mi.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ boyfriend ẹ yẹn náà?
Kọ́lá ló ń jẹ́. Ṣe bó ti wá síbi gbà yìí bí ẹ̀rẹ́ fà bẹ́ẹ̀ jẹ kan tẹ́jẹ̀ kó wọlé. Bàbá yẹn tẹ́ tíra yóò yọ̀ fẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi, ó kó mi gan. Fẹ́mi tó wáyé pé mi ni èmi o ṣé o ti mi tí máa wá rẹ̀ débi kan lẹ́ẹ̀kan àbẹ́mẹ̀jì tí ó bá ti jẹ́jú sí mi tí ó ṣe ná máa fa yí ẹ lẹ́nu ní ọkàn mi. Try yìí o.
Ẹlẹ, tèmi bá wa sọ fún ẹ pé Kọ́lá tó ń sọ̀rọ̀ yìí ló ṣokùnfà tó fi wà nù prison bíbá nǹkan. Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu. Sórí ọlọ́pàá tó lead àwọn tó wá arrest ẹ nílé, àbúrò ti tèmi ni. Ìgbà tí mo fi picture ẹ hàn án, tí mo jẹ́ kó mọ bí mo ṣe ń gbádùn ẹ tó ń bíbá ẹ, ó wá download everything, ó sọ fún mi. Ah, ọ̀rọ̀ yẹn strong létí mi. Mo á wò pé ah ah, o need láti gbọ́ torí mò ń gbádùn wọ̀gán bíbá ẹ ni mo ṣe ní mo gbọ́dọ̀ fi tó ẹ létí.
Kọ́lá wọlé!
Wàá ṣe sùúrù ni o.
Kọ́lá wọlé ló ṣẹ̀ṣẹ̀ mi ọ̀pù.
Díẹ̀díẹ̀.
Mo fẹ́ lọ́rùn ọba búra.
Díẹ̀díẹ̀.
Kọ́lá wọlé àkú wa pcc Ọlọ́run sì ti ń gbọ́. Kọ́lá wọlé ṣẹ̀ṣẹ̀ mi ọ̀pù.
Ní sùúrù. Sórí èmi gan á sa gbogbo agbára mi níbí báyìí láti fi lè ṣe bó ṣe máa jẹ́ níbí báyìí. Má worry.
Tani ẹ? Kọ́lá! Kọ́lá! Ẹ̀mí! Ẹ̀mí! Èmi mọ̀, mo mọ̀ wípé ìgbà tó ṣe bẹ́ẹ̀ ṣe máa tún pàtó ọwọ́ yín. Àmọ́ tí bá ní opportunity láti padà dé, wọ́n gbọ́ mistake tí mo ṣe é sí, tí mo ṣe bẹ́ẹ̀ sí dáadáa, tí mo plan dáadáa, tẹ̀sí ní opportunity láti tún mi wá sí bíbá ìkọ́ ní ṣẹlẹ̀ mọ́. Tí wọ́n fi dé báyìí fún àbújá tán, ṣé o ti rí máa pa ẹ̀, máa gbọ́ pé máa pa ẹ̀ fún family mi.
Shut up! Where do you think you are?
Lójú mi náà ló ti ń brag wípé wàá tún pa wàá tún ṣe ẹ̀wọ̀n kan torí pé opportunity àti jáde kúrò lẹ́wọ̀n ìjọ kò máa sọ bó ṣe ń sọ yẹn. Ó lọ sẹ́wọ̀n, o ò kẹ́kọ̀ọ́ kankan. Ó lọ sí abínibẹ̀ yẹn, o ò lé ẹlẹ́sìn kankan, o tún jáde, o tún threaten life àwọn kan. Moreover, níbo ló ti rí bọ́ tó wà lọ́wọ́ tó fi ń threaten life àwọn kankan? Níbo ló ti gẹ́ẹ̀tì bọ́? Máa make sure pé o padà sẹ́wọ̀n yẹn. Bí èmi kì í ṣadájọ́ o, ṣùgbọ́n tó bá dẹ̀wọ̀n ò ní jáde mọ́.
Àmì kò dẹ̀ ní dà fún mi.
Idiot. Kò sí wàhálà. Mr. Olè ni ẹ. O ò nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, o ò nífẹ̀ẹ́ ìwà tó ń wù, o ò nífẹ̀ẹ́ iṣẹ́ tó ń ṣe, ó ń ja olè, o ò nífẹ̀ẹ́ sí i, o dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, o tún wá set ẹ̀ up, àbí? Àti wọ àtọlọ́pàá tó fi set ẹ̀ up, ẹjọ́ máa dé kóòtù ni. Even àti wọ́dà òṣì tó sọ tó ń bọ́ ṣe dáadáa ní prison yẹn, ẹjọ́ máa fojú balẹ̀ ẹjọ́ ni. Tẹ́ ẹ bá dé court, ohun tí judge bá dá fún yín, kẹ́ fara mọ́.
Ọ̀gá ọlọ́pàá, ìjọ tó lọ, ẹ má jẹ́ kán mú un lọ, ẹ má jẹ́ kán mú anybody lọ, ẹ jẹ́ ká yanjú ẹ bí, ẹ jẹ́ yanjú ẹ bí, ẹjọ́ tó lọ, ẹ má bọ́ lọ. Ẹsẹ̀ ẹ ti yọ, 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 ẹsẹ̀ ẹ ti yọ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ má jẹ́ kọ́kọ́ mi ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́.
Madam, there's nothing we can do.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tó bá dé court, ń tádájọ́ bá dá.
Ẹ bá mi wá nǹkan ṣe sí.
Á fèsì warrant ẹ̀ nìyẹn.
Ẹ bá mi wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́, má jẹ́ kọ́kọ́ mi ṣẹ̀wọ̀n.
Matron, obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló jẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù.
Fẹ́ gbéná wojú ẹkùn o. Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron, wèrè pè tó ń já ní lára jẹ ní. Matron, obìnrin bí ọkùnrin ni. Eré lajá ń bẹ́kùn ṣe, ta ló fẹ́ gbéná wojú ẹkùn o? Ẹni fẹ́ rí já ejò, ẹni kò forí ọkà ọ̀mù. Matron, wèrè pè tó ń já ní lára jẹ ní. Ẹni lọ́jọ́ iwájú kó má má bẹ́ni tí ò ní dòwò pọ̀ o. Ẹni tí ò lápá ìjà o kó má ṣeré dọ́dọ̀ ẹni panijẹ́. Etí la fi ń gbóhùn orò, ẹni tí ò korò kún orò àgbẹ̀.